Alàgbà Reuben Fásọ̀rántì ni wọ́n bí lọ́jọ́ 11 oṣù karùn-ún lọ́dún 97 sẹ́yìn lọ́dún 1920. Èèyàn jàǹkàn ló jẹ́ nílẹ̀ Yorùbá, léyìí tó sì jẹ́ pé ó láǹfààní láti rí àwọn àṣeyọrí ńláǹlà èyí tó wáyé lápá ìwọ̀ oòrùn ilẹ̀ yìí lábẹ́ ìdarí olóògbé Ọbáfẹ́mi Awólọ́wọ̀. Lásìkò tó ń ṣayẹyẹ ọjọ́ìbí ọdún 97 rẹ̀ lókè èèpẹ̀, ó fọpẹ́ fọlọ́run ẹni tó fún un láǹfààní láti ṣe ayẹyẹ ọjọ́ìbí rẹ̀ nínú ayọ̀ àti àlàáfíà.
I've seen it all. I've seen the worst. I've seen the best. I lost my wife. I lost my daughter in a very gruesome manner. She was shot dead. And generally, I think I have to thank God.
Alàgbà Reuben Fásọ̀rántì kẹ́kọ̀ọ́ jáde ní Fásitì Ìbàdàn. Lẹ́yìn tí Alàgbà Fásọ̀rántì ṣe ìgbéyàwó, wọ́n tún kẹ́kọ̀ọ́ gboyè ní ilé ẹ̀kọ́ Fásitì Hull. Ó padà wá sórílẹ̀-èdè Nàìjíríà, ó túwó jọ láti fi kọ́ ilé ẹ̀kọ́ girama kan níbi tí àwọn olùkọ́ ti kẹ́kọ̀ọ́ jáde nípa ìrànlọ́wọ́ àwọn onígbọ̀wọ́ tó ṣagbátẹrù iléèwé náà lọ́dún 1960. Nígbà tí àwọn ológun tẹ́wọ́ gba ìṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà, ìgbà ọ̀tun àti mójútó àwọn ilé ẹ̀kọ́ gbìnàyá lábẹ́ ìṣàkóso àwọn ológun lọ́dún náà.
Appreciation. Mo dúpẹ́ oníbùwọ̀rẹ́, bàbá gbọ́ ọpẹ́ mi. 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 Bí ènìyàn kan lọ́lọ́run mi rí o. Bí ènìyàn kan lọ́lọ́run mi rí. Bí ènìyàn kan lọ́lọ́run mi rí o. Bí ènìyàn kan lọ́lọ́run mi rí. Ẹ̀dá ló ń gbàgbé. Olúwa kò gbàgbé rẹ̀ nìkan. Bí ènìyàn kan lọ́lọ́run mi rí. Appreciation. Mo dúpẹ́ oníbùwọ̀rẹ́, bàbá gbọ́ ọpẹ́ mi. Appreciation. Mo dúpẹ́ oníbùwọ̀rẹ́, bàbá gbọ́ ọpẹ́ mi.
Propose this to, but before then, I just want us to sing. Give all the glory to God. Gba gbogbo ògo, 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 gba gbogbo ògo, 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 gba gbogbo ògo, Ọlọ́run wa tí a gbójúlé. Gba gbogbo ẹ̀yẹ, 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 gba gbogbo ẹ̀yẹ. You can sing, gba gbogbo ẹ̀yẹ, Ọlọ́run wa tí a gbójúlé. It is my pleasure to propose the toast to good health, happiness, and continued longevity of Pa Reuben Fasoranti. Hip, hip, hip. Hip, hip, hip. Hip, hip, hip. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. For he's a jolly good fellow. For he's a jolly good fellow. For he's a jolly good fellow. And so say all of us. And so say all of us. Hooray! And so say all of us. Hooray! For he's a jolly good fellow. For he's a jolly good fellow. For he's a jolly good fellow. And so say all of us.
Ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́jáde ilé ẹ̀kọ́ gíga Fásitì Ìbàdàn ṣàgbékalẹ̀ ètò ìdánilẹ́kọ̀ọ́ kan láti fi bu ọlá, iyì àti ẹ̀yẹ fún Alàgbà Reuben Fásọ̀rántì. Ẹnìkan tí tún ṣe ògúnnágbòǹgbò nínú ẹgbẹ́ ọ̀hún náà fọn rere Alàgbà Fásọ̀rántì.
Bàbá Fámúyìdé Reuben Fásọ̀rántì tí à ń ṣe ọjọ́ ìbí wọn pé wọ́n pé 97 ọdún tí wọ́n ti wà lórí èèpẹ̀ pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run Ọba lónìí. Bàbá jẹ́ kan gbòógì lára àwọn atúlùúṣe, amáyédẹrùn àti olólùfẹ́ àwọn ènìyàn. Bàbá wa jẹ́ ẹni tí ó bọ̀wọ̀ fún ara wọn tó sì bọ̀wọ̀ fún àwọn èèyàn, ìbáà jẹ́ ọmọdé, ìbáà jẹ́ àgbà. Bàbá ò fojú pa ẹnikẹ́ni rẹ́. Wọ́n ní etí ìgbọ́, wọ́n sì ní àyà ìgbàṣe, wọ́n sì fẹ́ràn àwa tá jẹ́ ti Yorùbá pẹ̀lú pé wọ́n fẹ́ràn gbogbo èèyàn, ò bá jẹ́ ní funfun, ò bá jẹ́ ní dúdú. Bàbá jẹ́ ọmọlúàbí àtàtà tó kóni mọ́ra. Láì jẹ́ pé bàbá ń sùn, kò sígbà téèyàn délé wọn, wọ́n mọ̀ọ̀yàn rí o, wọn ò mọ̀ọ̀yàn rí o, wọ́n á tẹ́tí, wọ́n á gbọ́ nǹkan tí òǹtọ̀hún bá wá. Kò sì sẹ́ni tó bá bá nǹkan kan dọ́dọ̀ bàbá, yálà ìmọ̀ràn náà ń fẹ́ ni o, yálà wọ́n fẹ́ kán dá sí ọ̀rọ̀ wọn ni o, àbí wọ́n ń fẹ́ àmójútó kan ni o, tí bàbá ò ní dá lóhùn.
Mi ò rò pé irú wọn sì kù mọ́ o. Bàbá jẹ́ ara àwọn akíkanjú ọkùnrin tí wọ́n nígbàgbọ́ pé ètò ìjọba ara wa ní láti fẹsẹ̀ múlẹ̀. Wọ́n jà fún pẹ̀lú àwọn ológun nígbà tó ló kún àwọn amúnisìn, colonial masters, nígbà tó ń rogun tó wá, àwọn ló wà ní ẹgbẹ́ NADECO lọ́jọ́ wọn àná tó ń lé àwọn oníkakí wọlẹ̀ láti jẹ́ kí ìjọba ara wa kó fẹsẹ̀ múlẹ̀. Wọ́n sì wà láyé.
Wọ́n wà láàyè, wọ́n ń ṣọjọ́ ìbí. Àwa wò pé mélòó ló kù nínú wọn. Àwọn tó tẹ̀lé Awólọ́wọ̀ lọ́jọ́ àná nìyẹn, tó tẹ̀lé Abraham Adésànyà, tó tẹ̀lé Ajáṣin. Àwa ní nígbà tí wọ́n sì wà láyé, tí wọ́n sì gbọ́ ọmọ ọdún 97, ó yẹ ká fi ẹ̀mí ìmoore hàn fún wọn, ẹ̀mí àjọyọ̀ tó pọ́n sì wà láyé. Wọn la fi ń ṣàjọyọ̀ ní o.
Bàbá jẹ́ ẹni tí ó fira rẹ̀ jìn fún iṣẹ́ ṣíṣe gẹ́gẹ́ bí olùkọ́, gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́ àti gẹ́gẹ́ bí ẹni tí wọ́n gbà síṣẹ́ tíṣà, tó sì di principal, tó sì dá ilé ẹ̀kọ́ tiẹ̀ sílẹ̀. Wọ́n ṣiṣẹ́ kárakára. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó sì ń jẹ́ èèyàn ní orílẹ̀-èdè wa lónìí, àwọn ni wọ́n kọ́ wọn, tán kọ́ wọn dàgbà. Gẹ́gẹ́ bí ẹni tó lọ sí University of Ibadan, àkọọ́lẹ̀ wà ń bẹ̀ wípé iṣẹ́ tí wọ́n ṣe àti oyè tí wọ́n gbà àti nǹkan tí wọ́n fi ṣe fún aráàlú, nǹkan mọ́ni gbàgbé ni. Gẹ́gẹ́ bí èèyàn, wọ́n fẹjú tótó mọ́ nǹkan ọ̀rọ̀, wọ́n ọ̀rọ̀ owó níní rẹpẹtẹ sì kọ́ ni nǹkan tí ó ṣe pàtàkì jù nígbẹ̀yẹ̀ iṣẹ́ ayé wa.
Bàbá dẹ̀ jẹ́ ẹni tó ti ìwà ẹ̀, ó ti ṣe principal ní Olivet High, Ìwó Baptist College, Ejutagbolo Grammar School, Christ School Adó Èkìtì. Gbogbo ibi tó ti ṣiṣẹ́, ìwà pẹ̀lẹ́pẹ̀lẹ́, ó dẹ̀ jẹ́ tó akíkanjú tó ń ṣiṣẹ́ dáadáa. A tún mọ̀ pé bàbá ń gba NADECO, ó jẹ́ àwọn tí ò jẹ́ kí Nàìjíríà kó bàjẹ́. Ó bá àwọn bàbá Adésànyà, Apostle Chief Awólọ́wọ̀ ni bàbá jẹ́, one of his aides and apostle ni bàbá jẹ́. Ó dẹ̀ ṣiṣẹ́, ẹni tó ń ṣiṣẹ́ tó yẹ pé tó bá bá ẹ ṣiṣẹ́ tọkàntọkàn, tìfẹ́tìfẹ́, taratara ni bàbá máa fi ń ṣiṣẹ́. Àwọn bàbá dẹ̀ jẹ́ ẹni tó a máa ń pè ní tó tó mọ̀, nítorí pé ó fẹ́ kò fẹ́ ìdọ̀tí. Tó bá lọ sílé bàbá wa, mọ irú simple house but with dignity, value system tọmọlúàbí yẹ kó ní, ó wà ní.
A great patriot. He's a great patriot.
Bàbá tá à ń ṣayẹyẹ fún lẹ́nìí, Bàbá Fáṣọ̀rántì, wọ́n jẹ́ èèyàn pàtàkì. Ọlọ́run dá wọn, wọ́n dá wọn yàtọ̀, wọ́n dá wọn níbi olórí ni. Ẹ bá wò wọ́n, ṣé nínú ilé wọn náà tí ń ṣe olórí? Ẹ ṣàgbọ́n kan tí Déjì Àkúrẹ́ sọ lẹ́ǹkan, ẹ lè sọ olórí l'Ákúrẹ́ kẹ́ má sọ Bàbá Fáṣọ̀rántì. Tẹ bá lọ St David's Cathedral bí tán ti ń jẹ kínní, ẹ lè sọ olórí bẹ́ẹ̀ kẹ́ má sọ Bàbá Fáṣọ̀rántì. Àwọn lolórí Afẹ́nifẹ́re, àwọn lolórí Yorùbá, àwọn lolórí gbogbo ẹni tó wà progressive Nàìjíríà. Wọ́n dẹ̀ sọ nǹkan kan bíi tó yẹ kí gbogbo amúlọlé àwọn ọmọ kékeré. Bàbá jẹ́ ẹni tó yẹ pé wọn ò fẹ́ràn kán máa kó ọrọ̀ jọ, pé wọ́n ní contentment, ọkàn wọn balẹ̀ sí nǹkan tọ́lọ́run fún wọn. Òun náà ṣe di 1997 lágbára Ọlọ́run, a ṣe máa wá ṣe centenary.
Bàbá, ẹ má bínú o, òyìnbó mi ò fi bẹ́ẹ̀, àmì òyìnbó Yorùbá mi, Yorùbá aládìyẹ ni, ṣùgbọ́n màá sọ wípé bàbá jẹ́ bàbá, bàbá bàbá ni bàbá jẹ́. Privilege ni kéèyàn pé ọmọ ọdún 97 year old tó sì wà láyé, tó sì ń yangàn. Bàbá sì ń lọ sí iléèwé wọn o, bàbá sì ń kàwé, bàbá must read three newspaper ní ojúmọ́. So bàbá bàbá wa ni, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Bàbá ṣáà ó produce president fún Nàìjíríà nísìnyí. Ẹ tún gbọ́ nǹkan tí president Nàìjíríà sọ ń pa bàbá. So bàbá olóríire ní ìgbà tiẹ̀. Nàìjíríà máa economically, Nàìjíríà máa change. Mo ní believe yẹn. Mo close mọ́ àwọn people kan tá ń pè ní lords ní ìlú òyìnbó, people of the House of Lords, through Chief MKO Abiola. Ìwà wọn, ká protect value, ká protect virtues, ká protect culture àwọn Gẹ̀ẹ́sì tó ń pè ní English people. Irú yẹn ni bàbá Fáṣọ̀rántì jẹ́ fún wa.
Ìsẹ́ra ẹni, ìkóra ẹni níjàánu, ká má fẹ́ ohun ayé, kí nǹkan kéékèèké ká máa tẹ́ wa lọ́rùn, ká dẹ̀ fira wa lẹ̀ láti sin ìlú, ká ṣe òótọ́. Àwọn nǹkan tí mo rí tó.
Ṣe é dìmú nínú ìwà bàbá Fáṣọ̀rántì nìwọ̀nyẹn. Olóòótọ́ kò kí ń kú sóko ègbé. Ẹ rí i pé òótọ́ ló ń gbé wọn dé ibi tó ń dé yìí. Òótọ́ tó ń ṣe, olódodo ni bàbá wọn. Bàbá ò mọ báyìí àgàbàgebè. Bó bá ti rí ni bàbá sọ. Kì í ṣe gbogbo ọ̀rọ̀ làgbà ń sọ, àgbà máa ń ṣe ọ̀rọ̀ kò sí kò, ṣùgbọ́n àgbà tí wọn kì í parọ́, wọn kì í ṣèké. Òṣèlú wọn náà kì í ṣòṣèlú báyìí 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 báyìí. Eléyìí táwọn ọmọ òde ìsìn tá à ń ṣe olóṣèlú lómi á lò ní political agility. Eléyìí tó bá rí i pé ibi báyìí ó máa fẹ́ rí bó ti yẹ kó rí, kó tó dàrú, wọ́n ti lọ. Ayé ò dẹ̀ rí bẹ́ẹ̀, ṣùgbọ́n àwọn bàbá wọn dúró gbọ̀ngbọ̀n sínú progressive tí wọ́n ti wà láti 1940s, nígbà tó ń wà yunifásitì, tó ń jọmọ iléèwé, wọn ò kúrò ńbẹ̀ títí.
Mi ò tí ì mọ ẹnikẹ́ni níbikíbi tó ní irú oore ọ̀fẹ́ tí bàbá Fáṣọ̀rántì ní nípa ìhùwàsí, sùúrù, ìfanimọ́ra, ìsẹ́ra ẹni, gbogbo nǹkan àwọn àmúyangàn wọ̀nyí ó pọ̀ lọ́dọ̀ bàbá. Mi ò tí ì rí kán bínú sẹ́nìkan rí, kó máa sọ kó ní kó panu mọ́, mi ò gbọ́ rí. Tó bá lọ sọ́dọ̀ bàbá, tó bá lọ rojọ́ rẹpẹtẹ, ó lè odidi wákàtí 3 ń fún ẹ láàyè, wàá sọ gbogbo tẹnu ẹ pátápátá. Bàbá ó lè má sọ ju gbólóhùn méjì, ọ̀rọ̀ ló gbọ́ yẹn. Ẹ̀bùn tọ́lọ́run fún wọn pọ̀ púpọ̀, kọ́lọ́run dá wọn sí fún wa. Bí wọ́n ṣe rí níta náà rí nílé. Ẹlòmíì ó ń díbọ́n ni. Bó ṣe rí nílé ó yàtọ̀, bàbá ò yàtọ̀. Bẹ́ẹ̀ ṣe rí yẹn, bá ṣe rí wọn yẹn, bó ṣe rí gan yẹn. Nílé àti ìta, níbikíbi. Ọlọ́run ó fi kẹ́ wa ni.
Bàbá Fáṣọ̀rántì, bàbá wa ni, bàbá president ni, bàbá wa nílẹ̀ Yorùbá, nílẹ̀ káàárọ̀ oòjíire ni, bàbá wa nílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ni. Ara ìdí tí president ilẹ̀ ṣe sọ pé kémi wá wá ṣe ojú àwọn ni pé wọ́n láwọn rántí gbà táwọn ń kéde láti ṣe ìbò, àwọn wọ́ sọ́dọ̀ bàbá, bàbá gbàdúrà fáwọn, àdúrà ti ṣẹ, wọ́n ti dìbò fáwọn, àwọn ti wọlé. Wọ́n dẹ̀ sọ fún bàbá pé àwọn ń padà bọ̀. Wọ́n ní kí n wá sọ fún bàbá pé lóòótọ́ lóòótọ́ àwọn ń padà ń bọ̀, but èyí tó ṣe pàtàkì jùlọ ni pé wọ́n ní pé kí n sọ fún bàbá pé gbogbo nǹkan táwọn bá bàbá sọ nígbà táwọn ń díje làwọn máa ṣe nílẹ̀ Yorùbá ni o, àbí ní orílẹ̀-èdè ni o, kí bàbá kan fọkàn balẹ̀ pé gbogbo ẹ̀ làwọn máa ṣe.
1980, mo jẹ́ president National Union of Ondo State Students for the whole country. So ìgbà yẹn ni mo mọ̀ wọ́n tí a lead delegation wá sí bíbá láti wá rí bàbá Ajásin. Bàbá Fáṣọ̀rántì jẹ́ ẹni tí èèyàn bá wúro a máa yàyàn lẹ́nu, because bàbá kò sí nǹkan tí ó lè wú wọn nú, wọn ò ní bínú, wọn á kàn sọ̀rọ̀ jẹ́jẹ́ bẹ́ẹ̀ yẹn náà. Àwọn alágbára dẹ̀ ni wọ́n, tó jẹ́ pé àwọn náà nígbà yìí pé òun ló igi lẹ́yìn ọgbà ìjọba bàbá Ajásin ní ayé ìgbà yẹn. Wọ́n dẹ̀ ṣiṣẹ́ takuntakun torí ní Ondo State Investment Corporation of those days, àwọn ló fi investment lẹ̀ tí wọ́n dá àwọn companies lẹ̀, including Owena Bank, Oluwa Glass, Irebon Brick, I think there was also a ceramic company and some other things like that. So wọ́n ṣiṣẹ́ ọdún 4 péré ni o, ṣùgbọ́n ẹni tó bá wò káàkiri á rí i pé iṣẹ́ wọn wà ńbẹ̀. Mo lọ sí ọ̀bà ilé, mo rí housing estate tí bàbá Ajásin dálẹ̀ 1980, mo rí ńbẹ̀. So Ọlọ́run fi bàbá Fáṣọ̀rántì, wọ́n fi dá ilẹ̀ Yorùbá lọ́lá àti ilẹ̀ Nàìjíríà.
Fáṣọ̀rántì jẹ́ ọ̀kan lára àwọn aṣáájú tó ń lépa ìṣọ̀kan ilẹ̀ Yorùbá, tó sì tún jẹ́ adarí ẹgbẹ́ Afẹ́nifẹ́re. Alága iléeṣẹ́ rédíò àti móhùnmáwòrán Àmútajérò, Díákónì Owólabí Ọládẹ̀jọ, àtàwọn òṣìṣẹ́ iléeṣẹ́ ọ̀hún kí ọlọ́jọ́bí Alàgbà Reuben Fáṣọ̀rántì kú oríire.